Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.
يا من يرجى للشدائد كلها، يا من إليه المشتكى والمفزع.
بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
Ẹ dákun, gbogbo àwa tá à ń bẹ ní ojú agbo yìí, ẹ jẹ́ apanupọ̀ wípé bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Arrahman rahim.
الرحمن الرحيم.
Maliki yawmiddin.
مالك يوم الدين.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
Ọlọ́run bá wa kẹ́ àlùfáà àgbà.
Àmín.
آمين.
Ọlọ́run bá wa kẹ́ bàbá wa láyé àgbà.
آمين.
Ọlọ́run bá wa kẹ́ bàbá wa oníwàásí àgbáyé.
Allahumma
آمين.
Ọlọ́run bá wa kẹ́ bàbá lágége.
آمين.
Ọlọ́run bá wa kẹ́ bàbá lágbàjì.
آمين.
Ìlú Ọ̀fà yìí, àwọn àgbàlagbà àfà, àgbàlagbà àfà tí wọ́n ṣe wàhálà lórí gbogbo orú wa wọ̀nyí kalẹ̀ wájú Ọlọ́run, àwọn náà ń bẹ wájú Ọlọ́run. Ọlọ́run mọ́sá bá wa kẹ́ wọn.
آمين.
Ọlá la ilaha illallah.
آمين.
Bisimilahi kul huwallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Bàbá wa tó ṣẹ́kù fún wa lónìí, òun ni bàbá wa Khalifatul Adabiyya, Alhaji àgbà tòní.
Adamallahu hayatahu wa hafizahu.
Ọlọ́run bá wa ṣe bàbá dáadáa.
آمين.
Gbogbo ohun tí bá àgbàlagbà nínú jẹ́ lára ọmọ kéwú ẹ̀, Ọlọ́run má jẹ́ kí bàbá wa Khalifatul Adabiyya wò ní.
آمين.
Ìlú Ọ̀fà láwọ̀ yìí, òní sì ń jẹ́ ìjọ kejì oṣù kínní ọdún 2022.
الله.
Ẹ Ọlọ́run, òde kan ni mo wà lánàá, mo tún wá wà ní ìbẹ́lọ́dọ̀ Prince ọmọ ọba lórin lánàá, ìwà ń bẹ lọ́fà lónìí, àtúbẹ̀rẹ̀ nu. Ọlọ́run bá ní a parí ẹ̀, bí ọba sì ní a ní parí ẹ̀.
الله.
A parí 2021, 2022 láwa yìí.
الله.
Ẹ̀yin Ọ̀fà, 2022 láwa yìí. Last year, which is 2021, àwọn kan ṣe rire kan lẹ̀ ní eré ibú, àwọn kan sì ń bẹ̀rẹ̀ lọ́wọ́ báyìí.
Allah. لا إله إلا الله.
Àwọn kan rí jẹ ní 2021, which is last year. Àwa ń bẹ ní ọdún tuntun báyìí, 2022. Wọ́n ó sì dolo sínú ọdún yìí, wọ́n ò sì tí ì mọ̀.
الله.
Ẹ máa wọ Ọlọ́run bó ti tó ọ̀rọ̀. Bàbá wa Olúbàdàn Alhaji Saliu Adétúnjì, òun lọ ń tiẹ̀.
الله.
Ẹni tí ó jọba ní 2022 yìí nísìnyí, inú tiẹ̀ ó ti máa dùn pé ee, èmi náà di kábíyèsí Olúbàdàn.
Allah.
Inú tiẹ̀ ó máa dùn lọ́wọ́ nísìnyí.
Allah.
Àwọn ẹbí Saliu ó sì máa banújẹ́.
ولا لفعلك للإنسان من سبب.
Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ lójú agbo, ẹ̀yin jàǹkànjàǹkàn ń bọ̀ wá kí yín. Ẹ jẹ́ n kọ́kọ́ kí bàbá wa Ọlọ́fà.
الله.
Ọba ìlú inú.
الله.
Bá a ti jókòó yìí, bó ń sẹ̀rẹ̀ bá dé yìí nísìn, èèṣà ni ọ̀bẹ nìkan wọ́n ní kẹ́ ẹ túká nísìn, àwọn fún yín ìṣẹ́jú 5 wàláyé àtúká ńlọ wọnú ọkọ̀ nù yín máa bó agbádá wọnú ọkọ̀ lọ ni.
ولا لفعلك للإنسان من سبب.
Torí pẹ̀lú Ọ̀fà yìí, àwọn Ọlọ́run fi lé lọ́wọ́ ẹnìkan ní lánàá, bàbá wa ń jẹ́ tòní. Ẹ̀yin Ọ̀fà, Ọlọ́run wá bá yín ṣe ẹ̀ wá ń fọdún yín dún. Ọba àtàná, ẹni Ọlọ́run kẹ́tọ́, Ọlọ́run gẹ̀ dáadáa ni, àmọ́ tòní tún wá pele mọ́.
Wala
Ń bọ̀, ń bọ̀, Ọlọ́run ti tó fẹ́ yẹn Ọ̀fà nu, ẹ yà máa dúpẹ́ fọlọ́run.
Alhamdulillah.
Ẹnu àdúrà tàwa tálíkà tọba yìí ń jọba alẹ́ lórí lọ́fà lónìí pé ká máa bẹ lọ́hùn pé Ọlọ́run jẹ́ àárí tiwa sínú gbà tiẹ̀ yìí.
Allah, àmín, àmín.
Ọlọ́run bá wa sọba náà pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Ọlọ́fà tòní, Ọlọ́run má dàgúnlẹ̀.
Àmín.
Ọlọ́fà tòní, Ọlọ́run má jẹ́ onájà padà sí i.
Àmín.
Ọlọ́fà tòní, dákun, Ọlọ́run má jà sí kígbà lọ́wọ́ ẹ̀.
Àmín.
Bẹ́ẹ̀ yẹn ti mánu.
Allah.
Ọwọ́ abọ́ sórí àfa àgbà.
Rahimahullah ta'ala.
Fún gbogbo erigun mẹ́rẹ̀ẹ̀rin ìlú Ọ̀fà. Àfa àgbà ní gbogbo erigun mẹ́rẹ̀ẹ̀rin ìlú Ọ̀fà yìí, àdàbí yà ni.
Hadama Allah wa hayatahu wa
wa hafizahullah.
Èmi Bukhari Musa ti ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, àdàbí yà ni mí. Ọmọ bàbá kan náà lèmi àti sífì mọ́mú Ọ̀fà.
Allah.
Ẹsẹ̀ ṣé òfin mọ́mú Ọ̀fà.
Sheikh.
Ọmọ bàbá kan náà lèmi rẹ̀.
Allah.
Àfa kan náà lọ́jọ́ kọ́ wa.
Allah.
Àfa kan náà lọ́jọ́ kọ́ èmi àti sífì mọ́mú Ọ̀fà, àfa àgbà fún gbogbo Ọ̀fà. Bí màmú Ọ̀fà tòní ọ̀bá sálámà bẹ́ẹ̀ yẹn báyìí sálámà ń bìkan lérí irun pa ẹ̀ bàrún yín jẹ́.
Allah.
Ìmáàmù Ọ̀fà tòní Salman Hussein.
Hadama Allah hayatahu.
Ali Muhyiddini, bọ́ọ̀bá ní Muhyiddini, ó kọ́ rẹ̀ kọ́ ló pe ń.
Allah.
Bọ́ọ̀bá ní Muhi, ó kọ́ mọ́mú Ọ̀fà kan. Ọ̀fẹ́ atẹ́gùn lọ́nà ọ̀fun látò mọ̀ pé ó kọ́ rẹ̀ ló pe El Muhyiddin.
Allah.
Gbogbo ẹni ọba bá ń rí bẹ́ẹ̀ bá rí ẹ bá ní Alhaji Buhari ní gbogbo wa ẹni ọba rí yín o, káké náà tẹ́ná fún yín bí tiẹ̀ ti mọ̀nù. Bọ́ọ̀ bá fẹ́ rí yẹn tó bá ké náà tẹ́ná fún ọba yẹ ara rẹ jẹ́ ni.
Allah.
Gbogbo ẹni Ọlọ́run bá ní orí mọ́mú Ọ̀fà, Alhaji Buhari ní gbogbo ẹni ọba bá rí yín o, káké náà tẹ́ná fún yín, kẹ́ẹ̀sì ké fún ọmọlúwàbí ni. Bẹ́ẹ̀ náà mo ké náà ìbí Ọ̀fà, gbogbo ẹni tí mo tọrọ fún ọmú, mo tọrọ fún náà ìbí, mo wá tọrọ fún gbogbo àfa àti mbẹ lọ́fà. Ẹni ó fẹ́ràn wa atọrọ fún, ẹni tí ó fẹ́ràn wa atọrọ fún, ẹni orí wa ti ń sọ ńtọ́ da atọrọ fún, ẹni tá a sì ń bẹ̀ tí ń wíwí kúwí atọrọ fún. Sọlọ́run kúkú máa kálukú níta ẹ bá ti fẹ́ fún mi, ìpàlẹ̀ kejì ọmọ yín, Ọlọ́run ọba ń ṣe bẹ́ẹ̀ fáwọn náà.
Amina.
Ẹni tí ó bá ra burúkú ṣe àmì o.
Amina.
Ìtẹ́mi náà fẹ́ fún yín, Buhari Musa bíi ti ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, inú ọdún tuntun láwa yìí, ìtẹ́ mo fẹ́ fún yín, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fẹ́ mi náà.
Allahumma amin.
Àdúrà yín ojú báwọn lọ, ẹ̀yin àfa àtẹ bá ṣẹ́kù. A sì bá aláyé tá a máa léra wa ni.
Allah.
A sì bá aláyé pa jura wa lọ ni.
Allah.
A sì bá aláyé pa àlejò máa lò gbà, àmọ́ tẹnìkan da ju tẹnìkan lọ mbẹ.
Allah.
Àbá bẹ́ẹ̀ ni bá a sì ti lò tálíkì àmọ́ Ọlọ́run èdè nu.
Allah.
Ẹ wo ya anabi Ọlọ́run tá anabi bá ní. Wọn gbọ́ kẹ́ mẹ́bàá lẹ́gbàjì àwọn ọba kan láyé mọ́. Tàwọ́rẹ́tà ti Musa, Injila ti Isa, Saburatu Dáúdà o, Alukur'ani fúnṣẹ́lá.
Ìbá ṣe pàkúláyé o, àbàbà Muhammadu, Àbàbà Muhammada.
Àbàbà. Bẹ́ẹ̀ni.
Ọ̀kẹ́ mẹ́fà lẹ́gbẹ̀jì o, làwọn ò bá kan láyé má.
Lẹ́gbẹ̀jì. Dákẹ́ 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 ná. Ó dàbí pé bọ́ ọba lóògùn kó tó kú òun lé nǹkan máa ń ṣe ọ́. Ẹ mo ti rí i bẹ́ẹ̀ sẹ́ni bẹ́ẹ̀ yàn bá dá pé kò dáa kò gbádùn dáadáa.
Ìbá ṣe pàkúláyé o, àbàbà Muhammadu, Àbàbà Muhammada.
Ọlọ́run bá fún ọ lálàáfíà. Ọ̀kẹ́ mẹ́fà lẹ́gbàájì àwọn ọba kan láàyè mọ́.
Ọ̀kẹ́ mẹ́fà lẹ́gbàjì làwa ò bá kan láyé má.
Ọ̀kẹ́ mẹ́fà ní gbogbo wọn, àbá
Tàórẹ́tà ti Mùsá, Ìnjílà ti Ìsá, Sábúràtù Dáúdà, Al-Qur'ani bó ṣe ńlá.
Ẹ̀yin àfáàfà ọ̀kẹ́ méjì ó lé kínní kan làwọn ànábì Ọlọ́run ànábì dé overthrow gbogbo wọn pátápátá.
Ìbá ṣe pàkúláyé o.
Ìbọ̀ ta ló sọ pé àlejòra wa lọ? Ta ló lu ẹ̀? Ta ló dẹ̀tí wí báwọn? Wá kéwù ní lágbájá kéwù lèmi náà ké lọ́ọ́ jòkó ara ẹ̀ jẹ́ àjùra wa lọ. Wọ́n fi kéwù dá wàhálà lẹ́fẹ̀ẹ́ lómi ò ní lè yanjú ẹ̀.
Masha Allah.
Òun yàtọ̀ sí àǹkà kínní kàsídà tẹ̀ǹkà.
Ìgbà aláwọ̀ máa sọ́lé aláàjẹ iná Muhammadu wa bá tó di ìdí ayá rẹ̀ Muhammadu o. Kéwú yàtọ̀ sí yìí.
Akramakallah.
Kéwú yàtọ̀ o. Kéwú jura wọn lọ o. Bóòlù yóò ti di kéwú wájú mọ́mọ́ fà nísìn tọ́ wà kọjá lọ yẹn kí lọ fẹ́ kéwú wájú mọ́mọ́ fà ẹni tí wọ́n ń pè kéwú nù yóò fi kéwú dára. Bí mọ́mọ́ fà bá fi kéwú dára wájú kábíyèsí ọlọ́ba, ọlọ́ba ó sì tún máa jí ìmọ̀mọ́ fà wò báyìí pé à ìmáàmù mi náà ni. Ibi kéwú ti jura wọn lọ́nu ni a máa jura wọn lọ́nu ẹ̀yà àfa àtẹ̀mbẹ̀ ń jòkó lẹ̀. Àmọ́ bọ̀ bá gbàfẹ́ ni ó ju ọ lọ òní níláárí tẹ́ kú.
Haka.
Mọ mẹni mo tó mo sì mẹni ó tó mi ẹnu ẹwù kan tọ́lọ́ ń bè mí tẹ́ wùwà òfin lè jọra wa ni pé mi bá ti rí pé olóòsì èrè bọ́ọ̀ bá ti ń bọ̀ ní tìrí ìdí rẹ̀ èmi náà ó ti kan kalẹ̀ bí ògì.
Ìyá sùdúnì.
Àmọ́ bọ́ọ̀ bá ní bẹ́ẹ̀ ni àfa alẹ́ wọn sá tó lé èmi náà wàá dì mọ́ ọ èyí sọ fún ọkọ ọmọlúwàbí díẹ̀ ń bẹ lára èmi náà nù.
Fàyínní gairu láìmí.
Bí wọ́n bá yìí sọ fún mi pé ó wí báyìí lẹ́yìn mi kì í dùn èmi, wọ́n gbọ́dọ̀ wí lẹ́yìn mi torí tèmi dáa ju tẹni ọ̀sán lọ.
Ìyá sùdúnì.
Bí lágbájá ti wí ní ibà ó ní wọ́n máa wulẹ̀ pè yín ẹlẹ́dọ́dẹ̀ mi olóde ọmọ àṣọ fún yín pé kọ́dà Ọlọ́run tó ní àpè yín adúpẹ́ o. Ara àwọn èèyàn wá wò wá wọ́n mọ̀ pa àpè yàn tọ́ ẹnu tá a rí Ọlọ́run sì ní a rí Ọlọ́run fún àlùbáríkà àti ńgbà àkọ́kọ́ gbé kalẹ̀ wọ́n pé a máa gbé yín ni wọ́n lè ẹ̀sìn ń gbòòrò mọ́ mo lè rí wọn lọ́dà àrùbá bá wọn níbẹ̀ nínú gbẹ̀.
Ìyá
Ń bọ̀ èmi ti ń gbélé ń gbélé wàláyé wàrọ̀ bùlùkàbà bẹ́ẹ̀ bá búra bẹ́ẹ̀ lórí irọ́ yọ̀ wọ̀ náà ìráyè kẹ́ ẹ wá pé ńgbà náà àbúrò bàbá àwọn kan ò sí ń gbòòrò mọ́ sẹ́lù mi mọ̀ wáyé dẹ̀dẹ̀rìn àbá ẹ̀rí pé eléyìí ibú rẹ̀ lómi wá.
Ìyá sùdúnì.
Wàláyé ẹ̀yin tẹ́ ẹ máa wí bá wọn lẹ́yìn ọmọ Musa Ọlọ́run ní kí n fìdí bá mẹ́sẹ̀gì fún yín pé kò ní yẹ yín.
Ìyá sùdúnì. Fàyínní gairu láìmí.
Gbogbo àfa àlọ́mọ yìí ń pẹ́ kọ́bùlí mínà nẹ́ẹ̀sì alùfọ́nìlì kọ́ ní wùsídù. Kọ́ sáfàt orin àwọn ọmọ kìntàgàtì ni. Àwọn ọmọ kàtí ń bẹ ní ayélujáde ní ayélujáde ní i. Àwọn náà lórí tó ń kọ́ òun.
Àfisọ̀kọ̀lọ́.
Ọba sasọ ní ìbá ti gbó. Ń yá sùdú ni bọ́ọ̀bá kèéta mi kò dùn mí.
Fàyínní gairu láìmí.
Ẹ dákun ẹ bá ń gbọ́n tá a fa ni wí. Àwọn àfa alájókòó ti wo ọmọ kéwù mi ni òun àtàwọn àsàlàpà ni wọ́n jọ kéwù lọ́dọ̀ mi. Wọ́n á pè kéwù dáadáa tó gbóná nínú kéwù gan miskin tó ń wò yìí.
Ìyá sùdúnì fàyínní gairu láìmí.
Àfàyàyà èwo lè ká mú nú ẹ̀ ó tún ní àyìn ó tún mú àyìn wá ń bẹ̀ wọ́n. Ẹ dákun ẹ̀yin ọ̀fọ̀ ẹ má bínú nǹkan ń ṣe à ń tọ́jú ẹ̀ ní.
Ìyá sùdúnì fàyínní gairu láìmí. Kọ̀bùlí mínà nasi ahalul fadli qad husidu.
Ó tún mú nǹkan kan wá nísìnyí. Ọ̀dà mọ̀gbà fún ọ tóró tí gbígbígbẹ́ òṣè kákò ó wulẹ̀ rún ni. Ìyá sùdú ní ìwọ ọmọ ìyá mi tọ́wọ́ gbọ́mọ Musa lónìí nílùú Ọ̀fà ẹni tí ń bá ń ké ta rẹ má mú lọ́ta rárá àrè tiẹ̀ tó ọmọ sani pé kí tiẹ̀ ó sàdájú tiẹ̀ lọ.
Ìyá sùdúnì.
Irú solid world ti bẹ láàrin wa yìí nísìn solid world ló jókòó ń bẹ̀ wọ́n ẹni ọba dáa fún sàgbákò ẹni tí ò dáa fún wọn pè kí lọ́kọ́ gan ibo tẹ́lì ní ẹgbọ́ ọkọ̀ kan sí Ìlọrin ọkọ̀ kan sí Ìbàdàn ọkọ̀ kan sí Èkó ẹ wá ní kíni ọkọ̀ tó gún ni ẹ wá wọnú fámìlì ẹni tí ń sọ báwọn o wàláhì wọn ní búlọ́ọ̀kù náà tí wọ́n kọ́ búkà.
Ìyá sùdúnì.
Kòrówó kan lé adìẹ o kùkú ló ní kó adìẹ sí o lẹ́ni tí ń sọ̀rọ̀ báwọn. Ẹ mọ̀ rírú ẹ̀ abaláyé ní ẹ̀yìn àfa àwọn olówó ọlọ́wọ́n ọ̀dà kẹta fún wọn rárá kò sínú sẹ́ wọn. Ẹ ráwọn ọba ìlú wọn ò ní kẹta. Àwọn afọbajẹ hànrànhànràn owó tí wọ́n rí kó jẹ lérí ẹni tí ọjọba làwọn ní wọn ò lágbára kankan.
Ẹ ra àwọn ológun fáàrí tí wọ́n tayọ pé mo lè gbé oṣù ọmọ jì í mọ́, irọ́ lọ pa. Bẹ́ẹ̀ yẹn rí kíní kan bá lè ké kí n má wọlé nísìnyí, irọ́ ni. Yín dé lọrin yín pè yín pé mo ti wọlé, kò sóògùn. Bẹ́ẹ̀ yẹn bá ti lóògùn kú pé àtàrà ìlú padà, mo ní ke lọ sọ fọlọ́run pé ń ṣe tán, ẹ ò lóògùn. Àwọn tó lóògùn tànádà, ilé tí wọ́n gbé òòsà sí, wọ́n ju jígà sí, òòsà sì wá wà bẹ́ẹ̀ kolombo, kò lè sọ̀rọ̀ pé à ẹ̀ kápá mi lérí mi ni. Oògùn wa dà lọ́dọ̀ àwọn tó ń láwọn ni. Ẹ̀yà ẹ̀ ń tẹ́ lọ yá oògùn tẹ́lẹ̀ lóògùn, ẹ̀ á rí kíní kan mọ́nú ọ̀gẹ̀dẹ̀, ẹ̀ kíní kan sínú atẹ́gùn, ẹ̀ á déwájú sójà, sójà gbé ìbọn dání, ọ̀wá kégbà náà ta ìbọn lọ gbọ́gbọ́gbọ́, àwọn dúró ni, èyí ò jókù ni, wọ́n ní ìbọn kan fún wọn ti dúró ni, èyí ọmọ ìjọba yìí ní tí èkú. Alẹ́ yìí lóògùn ẹ fèsì sójà. Ńgbà Ọlọ́run ó gbé gbákejì rẹ̀ dé lórí ilẹ̀ ilẹ̀ tá a rí àwọn sójà ní gbákejì ẹ lọ. Wọ́n máa nà ó sì máa pé sorry sir. Sójà ọmọ gbà ní ẹ̀sẹ̀, eyín ọmọ bọ́ lẹ́nu rẹ̀, ọmọ pé sorry sir, sorry sir. Kò ṣeé lọ́mú, kò ṣeé fà lásọ, kò ṣeé jábọ́ tì ní ẹ̀, kò ṣeé tì í, ó lè họ. Bí sójà bá yìí sọ fún ọ pé I will shoot, máa yí lẹ́lẹ́nu pé I beg you in the name of Allah. Yóò pa ọ́, wọ́n kàn wo búrẹ́nì ẹ̀ ní parí.
إن يحسدوني فإني غير لائمهم.
Ẹ rí bí gbòòrò bá dàrú ní ẹ̀yìn àfa, bí gbòòrò bá jẹ́ pọ̀tọ́ nú òṣèlú tí kò pé àbáyà wèrè mọ́ra wa lọ́gbẹ́ ànígbà tipa àwọn ọlọ́pàá ọba ká wa, èyí ṣe tipa ọlọ́pàá òfin ká wa. Ẹ̀yin ọlọ́pàá tẹ̀ bá bẹ̀ lápẹ́ ìjòkó, ń ṣe sọ́ọ̀rì o, kì í sọ̀rọ̀ kì í ṣe sọ́ọ̀rì. Ẹ̀yin náà mọ̀ pé ẹ ti sọ̀rọ̀ ayédèyàn yẹ̀yẹ́ nítorí ₦50. Ipa ọlọ́pàá ọ̀ràn ọmọ Nàìjíríà mọ́. Aláwọn ọlọ́pàá sọ fún yẹn pé I will shoot. I say step back, I will shoot. Ọ̀rẹ́ shoot now ọ̀gá, shoot now. Wọ́n sì lọ lọ́bọ̀ ọmọ ọlọ́pàá lọ. Wàláhì tí sọ́jà bá ní I will shoot, ẹ mọ̀ bàbá yẹn wá o. Yíṣà ẹ̀sùn sẹ́yìn ìbò lérí búfa ó lè yìn. Dábàá túká fún sójà. Bá a ti wà yín nísìnyí, bọ́lọ́pàá bíi 10 bá má sí bọ̀ pé ee ee bàyé bàyé. Àkọ́kọ́ mọ̀ wọ́n pé kí ló dé? Ìyá yín ní BV station ní àbí MTD station. Àmọ́ tẹ́ ẹ bá ń kọ́kọ́ rí sójà bíi márùn-ún tẹ́ bá gba kọ́nà yìí tó ń bọ̀ báyìí pé ee bàyé tètè gun sójà náà wé kálukọ́ kọ́ mọ̀ pé ẹ wá ẹ dákun sọ́nà bẹ́yà yìí. À ń lọ nu àwọn dénú lẹ́yìn Ọlọ́run àwọn lọ́kàn oògùn ọ̀wá rẹ̀ wọ́n àwọn nu aṣọ òní lásán Ọlọ́run lọ́mọ tọ́lọ́run fi aṣọ sí ń bẹ lára sójà yìí àgbá kò ní láì gbé mọ̀dá ni ẹ wo bó ti rọra dúró nísìnyí wo kálukú. Aṣọ tí ò ní kọ́lọ̀ ẹ̀yọ̀ kan ẹ wo green bẹ́ẹ̀nbẹ́ẹ̀, brown bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ó di méjì, ọ̀kan bẹ́ẹ̀ bí láìtì ẹ̀ lò lápè ní àmọ́ nínú aṣọ ẹ̀yọ̀ kan yìí náà bàtà wa ní ìní bí odóògì.
إن يحسدوني
Wàlá ìbọ̀ wàlá yẹ̀ sójà ẹ̀ lu Ọlọ́run.
فإني غير لائمهم. قبلي من الناس أهل الفضل قد حسدوا.
Àtẹkọ̀bùlí minan nasi alul fadili kọ́dí wùsídùú.
قبلي من الناس أهل الفضل قد حسدوا.
Ọmọ ìyá mi miskinu billahi, miskinu billahi tọ̀fà ni àwa náà ní Ìlọrin, òun ni mufti ẹlẹ́ẹ̀kẹrin fún gbogbo Ìlọrin nísìn.
دام الله حياتكم.
Mufti wa kún ayé nísìn o. Bẹ́ẹ̀ bá dé nílùú mi tí ó ju ahéré mẹ́rin lọ́mọ gọ́, àfa mufti wọn ń bọ̀ yìí. Ah, bẹ́ẹ̀ tún débi kan jẹ́ ojú àwọn ọmọ gbogbo létí mẹ́bí ojú 25 lọ, grand mufti. Mo ní gbogbo mufti ayé ẹ máa fi ra ayé jẹ ẹ tó lẹ́yìn tí Ìlọrin gbé àlìkìyàmọ̀ ni.
Inshallah.
Torí tí Ìlọrin ọ̀jẹ́ lásán ọmọ kéwú kéwú ń bẹ ńlẹ̀. Ah, ọ̀nà olóògbé kéwú gbà wájú mufti wa tòní tọ́ wàá lọ ìmọ̀pọ̀ alimiskinu billahi.
دام الله حياته.
Ọlọ́run bá a ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
آمين.
Àfàwà tó jẹ́ àyàbẹ̀ wọn lọ ni olókọ miskinu tiwa náà lòun náà ń jẹ. Bí miskinu tiwa àwọn ti lálùbáríkà, àlùbáríkà tiẹ̀ náà pọ̀.
آمين.
Ọ̀rọ̀ mi ò ní jìnnà, ẹ̀yin tẹ́ ẹ pé Buhari Musa lónìí, ibo là ń lọ? Ibo là ń lọ? Mo ti ṣàdúrà fún gbogbo ẹni tó yẹ ká ṣàdúrà fún lọ́fà, àmọ́ ibo là ń lọ? Ẹ̀yin ọmọ kan bẹ tẹ́ ń sẹgbẹ́ ẹgbẹ́ nǹkan máa yé yín, ẹ dákun ẹ rọra, ẹ rí pé yín pẹ́ láyé, ẹ dákun. Ọlọ́run lọ́mọ yìí nínú ilé mi, olówó ibẹ̀ náà wọ́n pa wọn, Nínú ilé mi, ẹ̀ tí ọba máa bọ̀ tílẹ̀ bá máa rọ́nù ilé ni wọ́n ti fà á ké yanjú ẹ̀, wọ́n sì máa ké ní lò, wọ́n lò débi pé ẹ máa wo mọ̀dọ̀mọ́dún ọpọlọ kí wọ́n tó padà lẹ́yìn ẹ̀. Ẹ dákun, Ọlọ́run ó jọ dáa fún yín. Mẹ́rin náà ní ẹ̀ ju mẹ́rin lọ, ẹ sì ní agbára bẹ́ẹ̀ bá gbede. Mo fẹ́ràn yín sí kinní kan dé ẹ̀ ń tí ọkàn yín lọ́wọ́ kàn yín lọ́sẹ̀ ẹ̀ yìí pa bẹ́ẹ̀ bá sì yọnu sọ sí yín, ẹ mọ bẹ́ẹ̀ tí ì ṣe wọ́n. Àmọ́ pé ẹ pa ẹ̀ ní pa, ẹ lè fi àbúrò òkú hàn. Ọlọ́run mọ irú ẹgbẹ́ ìmùlẹ̀ tí ń bẹ nínú ẹgbẹ́ náà, wọn ò ní pa ẹni tí ì bá sara wọn. Kọ́dà bọ́lọ́kọ̀ bá dé tọ́ba ní, "I know him, is bọ̀dá kínní for this house." Nẹ́tíwọ̀kì wọ́n sì jiná, ó ju tòyìnbó lọ. Wọ́n mọ déédéé gbà tó wọlé. Àfa wọ́n fi àbúrò òkú hàn ẹni tó tú àṣírí wọn. Ẹ̀yin jẹ̀mọ́, ẹ dákun, ẹ̀yin ọmọ ìyá wa tẹ̀ ń bẹ nínú ẹgbẹ́ mẹ́rẹ̀ẹ̀rin yìí, ẹ dákun, ó dọwọ́ yín. Ẹ rí ẹ̀mí tẹ̀ ń wéṣì ni, ẹ mọ̀ sí àgbákò ojú àlìkìyàmà, ẹ mọ̀ dáràn kọ̀mọ̀ síbi tẹ́ ẹ mọ̀ gbégbá, kọ̀mọ̀ sọ́nà tẹ́ ẹ mọ̀ lọ. Àwọn kan bẹ nísìnyí, bóyá lónìí ni wọ́n mú ọ kó lẹ̀, wọ́n á ní wọ́n drop ẹ̀, wọ́n á ní wọ́n ti drop ẹ̀. Èèyàn ní bá wá ń ké pé ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má pa mí, wọ́n máa pé, "Ah, ó fuck up láìdé, ó fuck up." Wọ́n ń sànù fa ẹ̀mí ń lọ́nu, ó fuck up. Wọ́n bá rí i pé gbogbo ẹ̀ làwọn ṣe kọ̀ọ̀rán àṣé ìtọ́jà ń sọ pé òṣoògùn nù sọ yẹ kí wọ́n sáyẹn lágbárí yìí kọ́ wọlé. Ọba yìí pé ògùn bẹ ni, ẹ bá rí i pé àwọn ṣe ọṣẹ bá kan kọ̀ọ̀ràn wọn, wọ́n sọ àké sí agbárí, èèyàn dákẹ́ nísìn, oògùn kọ̀ọ̀ràn erí ntọ́lọ́hún fi ṣe erí, òun náà ní sì gbẹ̀yìn, òun ní ó gbẹ̀yìn lára ọmọ ànábì Adama. Bàbá wọ Ọlọ́run, àwọn èkúté agbẹ́tẹ̀ lómi, wọ́n lọ fi ṣe fẹ́rẹ́ mú lé wọn. Bẹ́ẹ̀ bá lẹ̀ ń lé òkété lọ harahara tẹ́ ń gbẹ́ tẹ́ ń gbẹ́ ń gbẹ́ bá kan agbárí ẹ̀ tó ṣe báyìí lẹ́ẹ̀bà padà ẹ̀ sọ̀kọ́ ẹ̀ padà, òun fi ń gáàdì ara rẹ̀ ń bẹ̀. Agbárí ìjẹnu, ó lè ṣagbárí mínísítà, ó lè ṣagbárí sínétọ̀, ó lè ṣagbárí ọba, ó lè ṣagbárí àfáà. Ń gbé lọ́nu yọ̀lọ̀ fi ṣe fúrẹ́mù létí ẹ̀. Ẹ wo yẹ̀yẹ́ ọmọ anabi Adama, ayé náà lẹ́wà lẹ́sọ̀rọ̀ ayé di nǹkan. Ayé lọ wà lọ́lọ́gbọ́dọ̀ rẹ nìkan kí wọ́n rí kí wọ́n tó rí wọ́. Who are you? Kí wọ́n rẹ nìkan kí wọ́n tó rí wọ́. Ojú òtì yín ni àwọn pa yín ẹnu wọn ọ̀ràn kankan bí mọ̀lákùlì mọ́tò bá dé yọ kọjá lára pa báyìí ni ńgbọ́jọ́ pa ò tí ì pé yóò sì wọlé lọ́ọ́ bọ́gà nù ilé. Ẹkún ni pa ọgbọ́ ẹ̀wọ̀n náà tọ́lọ́run fi ń yọ sí kálukú. Ọ̀dọ̀ ẹ̀yin ọmọ wa, ọ̀dọ́ ni mo wà. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ padà, ẹ padà. Bí kú bá ka yín mọ́ pẹ̀lú pé ẹ ti pààyàn rí, bí kú bá ka yín mọ́ pẹ̀lú pé ń para yín bá ní, wàláyé ẹ lè rí ọ̀dọ̀ Ọlọ́run dé. Ìyàwó lẹ jẹ láyé, kò sí ìyà kankan láyé yìí. Ẹ̀yin yẹn ṣé lágbájá ò lówó? Ẹ lágbájá ń bọ̀, ẹnìkan mọ̀ pé ń bọ̀, ṣé yìí ń lọ lánìí? Ẹ̀ ń gbà mọ́ wọlé táyé wá mọ̀ pé mo dé sópin oore wa nù. Àlọ́dọ̀ Ọlọ́run, ọ̀dọ̀ Ọlọ́run, àgàn bẹnu sàárè wọn sunkún lọ́wọ́ nísìn. Àmọ́ Ọlọ́run ò fún wa láǹfààní ká gbọ́. Wọ́n sunkún lọ́wọ́ pé Ọlọ́run máa lè padà lọ kí n lọ tún ṣe. Ká tó apẹ̀yìn tẹ́ ẹ torí ayé ẹ̀fàgbárí èèyàn ṣàṣìjẹ́, torí ayé ẹ lò fún èèyàn díẹ̀. Olówó mi ìbẹ̀ tí ń bọ̀ tílẹ̀ ẹ̀rọ gírì tá à ń pọ́ lọ́run sàwọn náà báyìí. Bẹ́ẹ̀ bá débi fún ẹ̀, èèyàn odidi ẹ̀dá ló gbé ọṣẹ lérí níbẹ̀ ní ti ń bu ọṣẹ tí ń fi ń wẹ̀. Àwọn ìwà ara sírí a máa kọlu àwọn tó gbé 20,000 òsì léyìn lọ́wọ́ àtúmọ̀ gbọ́ Ọlọ́run Ọlọ́run ó jẹ́ kú dáadáa lẹ́yìn tó mọ̀ pé tóun dé mọ́lẹ̀ òun ò ní kú re. Odidi ẹ̀dá pẹ́nu ẹlòmíì nítorí pé ń wáyé, odidi ẹ̀dá pẹ́nu ẹlòmíì nítorí pé ń wápò, odidi ẹ̀dá pẹ́nu ẹlòmíì nítorí pé ó fẹ́ jẹ sínétọ̀ ẹlẹ́ẹ̀kẹrin, odidi ẹ̀dá pẹ́nu ẹlòmíì nítorí pé ó fẹ́ jẹ gómìnà ọ̀fẹ́ lọ lẹ́lẹ́ẹ̀kejì, odidi ẹ̀dá pẹ́nu ẹlòmíì pé ó fẹ́ jẹ ní tí ọmọ bọ̀tílẹ̀ ọmọ ọ̀rọ̀ nùlù. Bẹ́ẹ̀ bá wá jẹ́ tá àwọn tànátọ̀ jẹ́ dà. Níjọ́ mo lọ ṣe wá àtijọ́ mẹ́jọ sáúlà kó tó kan gbogbo àwọn àgbẹ̀dẹ nǹkan kan wọ̀nyí bó làwọn wà níjọ́ náà. Níjọ́ wọn lálà ṣe sáúlà tí mo lọ ṣe wá àtijọ́ mẹ́jọ ẹ̀, ń sọ fún wọn bẹ́ẹ̀, mo ní ẹni ó tún kàn ìwọ náà máa múra, àwọn èèyàn yín náà ní ọ̀pá yín.
فلا تغتر في الدنيا فإن صحيحها يسقم.
Kíni ayé náà lọ pọ́nlé tó báyìí, wọ́n bọ̀ kó bàtà, wọ́n bọ̀ káago, wọ́n bọ̀ kó fóònù bíi 30 dání, ayé náà lọ pọ́nlé tó báyìí.
Ayé tàbáṣà lọ tí sójà sì ń jẹ́ sójà, wọn ò yí sójà padà, wọn ò yí àmì padà, wọn ò yí báráàkì wọn padà, ọ̀dà wọn ò kú òbó ti ṣe wà. Àwọn ta ni sójà tún pọ̀ sí ni. Ayé tí Barrister kò nú ẹ̀ tí fújì ọ̀tán. Ayé táwọn mọ́mù kan kú táwọn míì ń bọ́ bẹ́ẹ̀. Ayé wọn ni wọ́n ń lọ rán kankan mọ́. Ayé tí ìyàwó rẹ̀ ń gbé ọmọ ọlọ́mọ wálé fún ọ tó o sì ń ran léèwé tó ọmọ pé ọmọ rẹ kọ́, ìyàwó rẹ̀ ọmọ wọ pé ọlọ́wọ́ ìyàwó tó ọba tó wá rántí yóò tún wá bú ẹ̀rìn òun nìkan nù yàrá. Èmi àmúdá bó lọ́wọ́ tiẹ̀ ti tó ọ̀rọ̀ mi.
Tafakkar.
Ń bọ̀ mọ́tàfákárí àfa yìí. Abúlé tí máa bẹ láàrin agbódà kún wọn bínú. Obìnrin mi wo rẹ̀ àfa miskin billahi, ó wo rẹ̀ yín sì ń ṣèdájọ́ ọjọ́ àlìkìyàmọ̀ fún rẹ̀. Àfa miskin ó wora rẹ̀ yín sì ń ṣèdájọ́ ọjọ́ àlìkìyàmọ̀ fún ara rẹ̀. Obìnrin mi wo rẹ̀ pé ẹ bó ní ti ṣe ọjọ́ àlìkìyàmọ̀, ọmọ méje ni mo bí fọ́kọ mi, mẹ́rin òun kọ́ ló ní. Ọlọ́run wá ṣàdánwò fún bàbá mi bó ti lówó tó, àwọn mẹ́rin tí èsè tiẹ̀ ń lọ́dájú kọ ní pé sórí wọ ẹ̀yin mẹ́rin ta yìí ìfún ìyá yín lẹ́jà jẹ kọ́bọ̀ tí máa fún yín pocket money òsì mọ́. Ìyàwó ọmọ wa bẹ̀ yọ máa yín mú sí ẹ dákun dádì ẹ rí wọ́n ti jọ yín bí ìmúmu ni. Àwọn ọmọ ẹ̀kọ́ o, ẹ dákun dádì ẹ rí wọ́n ti jọ yín bí ìmúmu ni. Àkẹ́tì ìbá ṣe ti ya yín pé mo nífẹ̀ẹ́ ya yín, wọ́n máa wò pé à ọ̀gá pépà méèlì ńlọ ní sẹ̀rí, eléré àwọn union Ìbàdàn ńlọ ní lukú, pa ààrẹ mùsùlùmí tòní Ìbàdàn àwọn yìí ló ní láìdè. Kọ́dàjọ́ ti ń kó wọn eléré ló pè ẹwọ èèyàn ẹ̀yin ọkùnrin ó yẹ kẹ́ ká mọ wàhálà ìta bá àwọn ọmọ wa báyìí, ó yẹ ká mọ sí wàá tìmúra pé ìwọ Ọlọ́run mo bímọ dé òkú sọ́dọ̀ Ọlọ́run, ìyá alágbájá ìwọ nu Ọlọ́run nu ọba ti pọ́ mọ́ àmì kọ́ ló kó wálé àbí inú ayé tá a wà yìí kọ́ ni àfàyàyà yá ṣe wá sí.
أهل الدنيا.
Mo pe gbogbo ẹ̀yin ayé.
قل من الإنسان.
Ẹ̀yin ìlú wa Ọ̀fà ó kéré nú èèyàn.
يرضى بقضاء الله.
Ẹ̀yin àfa àtàjọ ń bẹ lábẹ́ tẹ́ǹtì nílùú Ọ̀fà yìí. Òní ní ìjọ kejì oṣù kínní 2022. À ń lọ́nu ẹ̀ẹ́dì ẹ̀. Ngbọ́ báyà wọn wà Buhari Musa láyé wọn ò ní rí mọ́. Ẹ tún ní rántí àwa mọ́, ẹlòmíì ti tún wà. Àwọn tó lọ arántí wọn mọ́ ní ibi dáadáa tí wọ́n ṣe fún wa tí wọ́n fún wa mímọ́ làá fi rántí wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bó ti wo tó ládùúgbò yín ṣe fáàrí mọ́ níwọ̀n bí wọ́n lọ́lọ́mọba gbówó lé lọ́wọ́ ládùúgbò yín nítorí ọba yẹ kó o ṣe ṣe bó o ṣe ọlọ́wọ́n mẹ́lòmíì wá yóò ṣe yóò dájú tiẹ̀ lọ. Ó kéré nú èèyàn.
يرضى بقضاء الله.
Àfáàlì miskinu billahi ọmọ ìlú Ọ̀fà ó kéré nú èèyàn tí máa yọnu sí ìdájọ́ Ọlọ́run tí gbà fọlọ́run.
فإن القضاء ممزوجة بحلاوة.
Torí pé ìdájọ́ Ọlọ́run jọ mí á lọ rò pọ̀ mọ́ ìgbádùn kádàrá Ọlọ́run á rò pọ̀ mọ́ gbádùn jọ mi àwọ̀ Ọlọ́run.
وممزوجة بأناء.
Bọ́bá wà wọ Ọlọ́run àṣìrò pọ̀ mọ́ orí àrò pọ̀ mọ́ ilé kankan.
سلم لله.
Ìwọ bàyá mi tá a jọ wà lọ́fà lónìí jupájú sẹ́lẹ̀ fọlọ́run.
والقضاء.
Jupájú sẹ́lẹ̀ fún dájọ́ Ọlọ́run. Ìwọ ìyàwó bọ́mọ ìyáálé rẹ lọ́run bá ní ó jẹ́ èèyàn tẹ̀lé tẹ̀lé àwọn ọmọ rẹ̀ ó tọ́jú àwọn ọmọ rẹ̀. Èyí wọn ò sì pé kọ́mọ tiẹ̀ náà mọ̀ jẹ́ èèyàn. Orí wọ ìyáálé bọ́mọ ìyàwó rẹ̀ làbá ní ó níláárí ní rọ́wọ́ mú tí àwọn ọmọ rẹ̀ sí bọ̀dá yín nu ẹ̀rẹ́ lómi ẹ lọ́ọ́ bá má bínú ẹ̀.
سلم لله.
Lọ́júwọ́jú sẹ́lẹ̀ fọlọ́run.
والقضاء.
Àti dájọ́ ẹ̀.
الذي قضى لجيرانك.
Ìtọ́lọ̀ bá ṣe fara àdúgbò rẹ, ẹni ọkọ létí ọ, dákun dunnú sí i, yọ́nú sí i, má bínú ẹ̀, má rí nǹkan má lẹ̀ gbé sẹ́lẹ̀ ń kò ní kọ́ yìí tán sẹ́ èyí ṣe òun nìkan ní ọgbà gbogbo àdúgbò wa ìtàn ni kẹ́ máa lọ rí nǹkan má bẹ́ẹ̀ kílí ọmọ wálé lẹ́ẹ̀mẹ́wàá èyí ń wò pé kó o ṣe rere níwájú Ọlọ́run ọ̀ọ́yà ṣòfò ni.
الذي قضى لأصدقائك.
Àwọn tí bá ń jọ ọ̀rẹ́ rẹ ń tọ́ bá pàdé lára wọn nípa orí Ọlọ́run, gbà fún gbàjọ Ọlọ́run lára wọn.
وأحبابك.
Àwọn olólùfẹ́ rẹ ń tọ́ bá rí lára wọn, gbà bẹ́ẹ̀.
لا تشكو على من رفع من بينكم.
Ọmọ ìyá mi, má pariwo kí má sáré káré nítorí pé ẹnìkan wá ń bẹ láàrin yín tẹ̀jọ́ ń kóra yín kí tó ń wá jẹ́ èèyàn. Ah, ah, má sáré kí Ọlọ́run ní kí wọn náà máa pè.
فإن الشكوى
Ọ̀rọ̀ ariwo tó ń pa kí.
والجزع يسبب العذاب على العبد.
Kò sí tí lera rẹ àti nira rẹ àti bòsí aburú tó ń ké kí n kò sí tí ó ṣe lára rẹ tayọ ìyá Ọlọ́run.
إذ أن الله
Ẹ dàgbọ́n ẹ̀yin àjẹ́ ìbá yín kẹ́ máa pọ̀ wáyé kò júbà wa, ẹ máa pọ̀ wáyé kò júbà àwọn ẹlẹ́yẹ. Ẹ̀yin ìyá wa oní yúnífọ́ọ̀mù láì ṣe sójà, láì ṣe air force, láì ṣe navy, ẹ̀yin náà ní ẹ̀yin yúnífọ́ọ̀mù ní ẹ̀ máa fò lóru. Mo kí yín o, bí ẹ bá wà ẹ sì burú, ẹ ṣe bí gbàtẹ́ ẹ̀gbọ́n tó yẹn wà láyẹ̀yẹ̀ àjẹ́ iná Ọlọ́run. Ìtẹ́sẹ̀ náà ni pé n ò kí yín, mo ti kí yín, èmi yín ò sì sí lórí láyìn kan náà. Kí ni ó fàjẹ́ èmi yín? Ẹni tó bá lẹ̀ sí, ẹni tó bá lẹ̀ é sí, àwọn ni ẹgbẹ́ ọmọ tìdí mú mi kí n tèmi pẹ̀lú yín.
إذ أن الله
Ẹ̀yin tẹ́ wá gbọ́dọ̀ Ọlọ́run lọ́fà ipò ṣe pé Ọlọ́run tẹ́ rí ni.
كتب مقادير الخلائق.
Orí afa miskin lọ́fà, Ọlọ́run ti parí ìpè gbogbo ẹ̀ lórí ẹ̀dá, Ọlọ́run ti yanjú ẹ̀ solid.